بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام الأتمان الأكملان على سيد المرسلين وخاتم النبيين وإمام المهتدين، وعلى آله وصحابته الطيبين الطاهرين، ومن سلك سبيلهم وترسم خطاهم ونهج مناهجهم إلى يوم الدين، وبعد. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Adúpẹ́ fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ọba tí ṣepó náà ní ọpẹ́ yẹ láti bẹ̀rẹ̀ dé òpin. A sì kí ra wa lọ́kùnrin lóbìnrin sí orí ètò yín, ètò wa Hadiyu Nabi, ìmọ̀nà anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba wa òun là ń bẹ̀ ibi tí Ramadan tó kù sí, Ọlọ́run ọba kó jẹ́ ká wà nínú àwọn tí wọ́n gbà ajá tàbá tí wọ́n gbà ajá náà, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ọlọ́mọṣàjẹ́ kí a ṣe lórí ilẹ̀ ayé. Hadiyu Nabi tí à ń retí òun náà ni ó ti ń dé tí gbọ́ wa, léyìí tí àwọn onímọ̀ àwọn Fadilatu Sheikh Abu Musab Ibrahim Ibn Salih Ọ̀gáníjà, kọ́nà kó mọ́ṣábà ṣe dáadáa fún wọn, léyìí tí wọ́n ti ń dá lẹ́kọ̀ọ́ láti bẹ̀rẹ̀ Ramadan. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kó mọ́ṣábà ṣàlékún dáadáa yín. Èyí tí wọ́n fi bá sọ̀rọ̀ ní àárọ̀ tèní òun náà ní nípa asòfíà. Kí ni ìtànpè ní sufi? Kí ládìí ọkàn sufi? Kí ni ọ̀rọ̀ àwọn onímọ̀? Kí ni àkọọ́lẹ̀ Islam sọ nípa àwọn onísufi? Onímọ̀ bàbá wa sọ. Bismillah.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونصلي ونسلم على نبينا محمد وعلى آله وأصحابه وعلينا أجمعين. Ọ̀pẹ́ni fún Ọlọ́run ọba àlá, ọba tí ó tún fojúmọ́ rí mọ́ wa di dédé àkókò yìí. Àdúpẹ́ fún Ọlọ́run ọba àyìn kọlọ́run ọba kọ́mọ́sá gba ọpẹ́ wa kó sì gba ìyẹn wa. Eléyìí tí a máa gbé yẹ̀wò ní òní, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn jama àyẹ̀ni àtasọ́wò àwọn asòfíà wà àkìdátòhùn. Ìyẹn ni pé àwọn wo ni à ń pè ní sufi àti ìgbàgbọ́ wọn. Ìjẹ́ sufi, ìjẹ́ ara ẹ̀sìn yìí ni? Ìjẹ́ ń bẹ nínú Islam? Ìjẹ́ àwọn ẹni àná, ìjẹ́ wọ́n ti ẹ̀ máa ti ń jẹ́ sufi rárá nínú ẹ̀sìn wọn? Ìjẹ́ anábìwá Muhammad sallallahu alayhi wa sallam sóhun náà máa ti ń jẹ́ sufi nínú ìgbésí ayé rẹ̀? Kí làwọn ìgbàgbọ́ wọn tó ṣe pé ó yàtọ̀ sí ìgbàgbọ́ Islam? Ẹlòmíì lè máa wò pé èwo tún nìyí tí a tún sọ yìí, pé a tún fẹ́ sọpọ̀ àwọn sufi. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tí ó bá ti jẹ́ àfà, níjọ́ tó bá ti gba iṣẹ́ pé òun jẹ́ àfà, òun náà ló ti gbà máa pé gbogbo ohun tí ń bá ń jẹ́ oore pátápátá ọgbọ̀dọ̀ máa pa àwọn èèyàn sídìí rẹ̀ ni. Gbogbo tí má sì ń jẹ́ aburú ìbàjẹ́ pátápátá ọgbọ̀dọ̀ máa lé àwọn èèyàn kúrò nídìí rẹ̀ ni. Ní ìbámu sí ọ̀rọ̀ anabiwa Muhammad sallallahu alayhi wa sallam èyí tí ń bẹ nínú Sahihu Muslim, anabi sọ pé innahu lam yakun nabiyyun qabli illa kana haqqan alayhi an yadulla ummatahu ala khayri ma ya'lamuhu lahum. Òjíṣẹ́ Ọlọ́run ọba tí ìkí àtọ̀nà ń bẹ fún ọ sọ báyìí wípé ó ní kò sí àwọn ànábì kan síwájú òun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi dérí òun nínú gbogbo àwọn ànábì tọ́lọ́run ọba ti ránṣẹ́ sáyé, àyàfi káwọn ànábì yìí kọjá sí pé ní kọjá ọ̀ràn yẹn lé wọn lérí kí wọ́n máa tọ́ka àwọn ọmọlẹ́yìn wọn sí gbogbo ohun tí ń bá ń jẹ́ dáadáa tí wọ́n bá mọ̀. Bákan náà, wà á yún zèrahùn ṣàràmẹ́yà àlámùhùn lahùn, kó sì ṣèkìlọ̀ fún wọn, kó sọ wọn lára, kó lé wọn kó níbi aburú nǹkan tó ṣe pé ọba mọ̀ pé aburú ni. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo ẹni tó bá pe rẹ̀ ní àáfàá, gẹ́gẹ́ bí wàá náà ṣe máa ń gbọ́ káàkiri pé alùlámáhu wàràfàtòl àǹbíyà, àwọn àáfàá tẹ́ẹ̀rí yẹn, àwọn náà ni wọ́n jogun àwọn ànábì Ọlọ́run ọba àlá. Tọ́ iṣẹ́ táwọn ànábì Ọlọ́run ọba gbé lọ́wọ́, òun náà làwọn àáfàá náà gbé lọ́wọ́. Ajásí pé ní gbogbo ohun táwọn ànábì Ọlọ́run bá ti ń ṣe nínú iṣẹ́, àwọn tí wọ́n jẹ́ àwọn àáfàá náà gbọ́dọ̀ ṣe. Ìdí eléyìí la fi ṣe àlàyé nípa pé àwọn àwo gan là ń pè ní sufi, níbo ní ti ń bọ̀, kí sì ní àwọn ìgbàgbọ́ wọn. A fẹ́ kí gbogbo wa ká gbọ́ yé pé gbólóhùn àtàsọ́wò àbí kẹ́límà àsòfíà lamiyakun ma'arufa fi sọ́dìrì Islam.
Wa innama huwa muhdathun ba'da dhalika wa dakhilun ala Islam. Ẹ jẹ́ àgbọ̀ yé pé gbólóhùn sufi àbí gbólóhùn àtasọ́wòf kìí ṣe tí àwọn mùsùlùmí àkọ́kọ́ tí wọ́n mọ̀. Àwọn ọmọlẹ́yìn anábìwa Muhammad sallallahu alayhi wa sallam wọn ò mọ tí ń jẹ́ gbólóhùn sufi. Kọ́dà àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ kéwu wọn ò mọ̀ bí i bá ṣe pé gbólóhùn sufi yìí nǹkan kan ni tó ṣe pé ọjà wọnú Ìsìláàmù ni, àsáwọ̀ ni, kò sì wọnú Ìsìláàmù látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn yìí gan nípìnlẹ̀. Ọ wọnú Ìsìláàmù látọ̀dọ̀ àwọn tó ṣe pé wọ́n jẹ́ ìjọ míì nínú àwọn ìjọ tí wọ́n ń ṣẹ̀sìn káàkiri láyé. Eléyìí ó ń sọ fún wa pé gbólóhùn yìí ò ní ìpìlẹ̀ nínú Islam. Eléyìí lọ́fà tí alimami Ibn Taymiya rahimahullah tí wọ́n fi sọ nínú Majmu Fatawa wọn pé amma lafzu sofiya, ẹ̀rí gbólóhùn sofi táwọn èèyàn ń sọ tí wọ́n fi ń sẹ̀sìn fọlọ́wọn ọba lónìí, fa innahu lamuyakun mashahura filkuruni thalatha, kìí ṣe ń tọ́gbajúmọ̀ láàárín àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni rè nínú ìjọ anabiwa Muhammad sallallahu alaihi wa sallam. Torí pé tá a bá wo sẹ́ńtúrù alákọ̀ọ́kọ́, kò sí ti ń jẹ́ sófì. Sẹ́ńtúrù ẹlẹ́ẹ̀kejì, kò sí ti ń jẹ́ sófì. Sẹ́ńtúrù ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n ṣẹ̀fẹ́ máa gbúrò rẹ̀ díẹ̀díẹ̀, kìí sì ṣe ń tọ́gbajúmọ̀ ní àsìkò yìí náà. Tọ́ eléyìí jẹ́ àkọ́kọ́ nǹkan tá a fẹ́ ká gbọ́ yé ni pé gbólóhùn sófì ni àsáwọ̀ ni nínú Ìsìláàmù yìí, wọn ò mọ látàná wá. Tó bá jẹ́ pé Ìsìláàmù ni sófì lẹ̀sìn sófì ni, ọ yẹ kí àwọn sọ̀hábọ̀ ọmọ, ọ yẹ ká Bubakiri ọmọ, ọ yẹ ká nàbí òfìsí wa lẹ́nu kó sì sọ sọlọ́láhu alayhi wa sallam. Bákan náà a tún wá wo sófì yìí gan gbégbé lọ́hùn àsòfíà, àbí ká ní àsòfíyù, ẹnìkan ní ọmọ jẹ́ báwọn jámọ́ wọn ní ọmọ jẹ́ àsòfíà. A tún wo pé òun gan ni kò fẹ́ẹ̀ níbi tí wọ́n fẹ́ fi tì nínú èdè Lárúbáwá. Gbogbo kẹ́límà Lárúbáwá gan ló ṣe kíni ló lè dànù, ló fìfà tó já sí pé ní àwọn tí wọ́n pe gbólóhùn sófì yìí tí wọ́n fi ń pera wọn, wọ́n béèrè pé kí ni ìpìlẹ̀ gbólóhùn yìí. A mọ̀ pé àlẹ́ Ismail mansobo ní lóòótọ́. Tọ́ ọ̀dà níbo lọ́wọ́ afẹ́ fi tì sí tí ó fi nítumọ̀ táàtì ẹ̀ fi bí wọ́ọ̀bì kan nínú ẹ̀sìn yìí. Nígbà táwọn kan pera, táwọn kan pera wa ní sàlàfíà, bá pera wa ní alùsùnà wàlìjàmáà, tọ́ bá a ṣe pera wa yìí, wọ́n ríbi tá a lè fi há nínú ẹ̀sìn. Tọ́ níbo la fẹ́ fi há? Nígbà pera yín ní sófì, gbogbo nǹkan ni wọ́n ti ra wọn mọ́ tí kò lọ. Wọ́n ti ra wọn mọ́ pé àwọn wà ní wọ́n ní sófì ayọ́látara sọ́fà ẹni asọ́fù, wọ́n rí pé gbólóhùn yìí kò bá bẹ̀ lọ. Wọ́n tún ní sófì ayọ́látara asọ́fùwà, wọ́n rí pé gbólóhùn yìí náà bá bẹ̀ lọ. Wọ́n wá tì káàkiri, wọ́n tì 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 tì, wọn ò tiẹ̀ rí ibi tán fẹ́ fi yá. Kọ́dà ẹnìkan tó ní àtàrà sófù àtàfà nàbí Ibrahim, tíra nàbí Ibrahim bẹ̀ náà ti yọ sófì. Sẹ́ẹ̀rí pé wọ́n ní àfà tọ́yẹni tó bá ní nǹkan lọ́dọ̀ kò ní wulẹ̀ kọ́ dààmú kó tó di pé yóò rí òdodo fà jáde. Tọ́ apadà wá rí i pé kò síbi tá a fẹ́ fi gbólóhùn súfì tì sí ju pé kí wọ́n fi tì sára àsúfù. Níta ń pè ní sófù nínú èdè Lárúbáwá, òun ní irun àgùntàn, irun àgùntàn òun ni wọ́n ń pè bẹ́ẹ̀, àbí ká ní awọ àgùntàn. Tọ́ àwa rí i pé orúkọ sófì ni àwọn tí máa wọṣọ àgùntàn ni, àbáwọn tí máa wọṣọ tí wọ́n máa ń wọ awọ àgùntàn, àwọn ni wọ́n ń pè ní sófì. Ibi tá a lè fi wọ́n ti sìn náà, àmọ́ wọ́n fẹ́ kí wọ́n pa àwọn báyìí, wọ́n fẹ́ kí wọ́n pa àwọn bẹ́ẹ̀ nítorí pé eléyìí bù wọ́n kù. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní wọ léèsì lónìí ni wọ́n sì ń wọ jàkáàdì, wọ́n wọ gbọ́ àwọn aṣọ tó dáa tó wọn ò lè wọ eléyìí torí pé àwọn tí wọ́n tiẹ̀ kọ́kọ́ wọrú aṣọ bẹ́ẹ̀ láyé, tí wọ́n ń torí ẹ̀ fi pè wọ́n lélẹ̀. Torí ẹ̀ eléyìí náà ní ìta bá tún wọnú èdè lábá gẹ́gẹ́ bá a ṣe sọ, kò ní ìpìlẹ̀ rárá rárá. Bí ó ṣe ní ìpìlẹ̀ nínú Ìsìlámù ní ọ̀ní ò ní ìpìlẹ̀ nínú èdè Lárúbáwá. Lára àkíyèsí tá a tún fẹ́ pè wá sí látara ọ̀rọ̀ àìyí tí ń jẹ́ sófì, òun ni pé a tún wò nípa ìtumọ̀ sófì gan. Gbogbo ń tá a bá rí nínú Ìsìlámù ní máa nítumọ̀ tí wọ́n ní pé terminology nǹkan yìí ohun tí wọ́n ń lò fún lélẹ́yìí. Ìtumọ̀ sófì nínú ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ṣe gan, àwọn gan wọ́n fẹ́ẹ́ rí ìtumọ̀ tó lálàáfíà fún. Àwọn yẹn tu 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 ìtumọ̀ rẹ̀ fẹ́ wọ 2,000.
Ìtumọ̀ rẹ̀ ọ̀fẹ́ wo 2,000 nínú àwọn ìtumọ̀ tí wọ́n fún un. Eléyìí náà ní lára tá a fi mọ̀ pé nǹkan yìí kò fẹ́ ní ìtumọ̀, kò fẹ́ ní ìtumọ̀ nínú ẹ̀sìn yìí. Tọ́ eléyìí tá à ń sọ fúnra wa òun ni pé sofiya ní ọ wà ní ẹ̀gbẹ́ kan, Ìsìláàmù náà wà lẹ́gbẹ̀ẹ́ kan, léyìí tó túmọ̀ sí pé sófì kìí sara ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn míì pọ́nbélé ni tọkàn wàá farajọ Ìsìláàmù, tọkàn wàá mú díẹ̀, tọkàn daṣọ Ìsìláàmù bóra, kìí sínú ara Ìsìláàmù torí pa ànábì ọmọ pa àṣírí túmọ̀ sí gan nínú èdè Lárúbáwá direct. Tọ̀ eléyìí jẹ́ kan lára tá a fi wá mọ̀ pé wọn ò kí kò sí lára Ìsìláàmù rárá àti rárá. Ẹ rí i pé gbogbo àwọn tí ń ṣe sófin lónìí, gbogbo wọn pátápátá, ìpìlẹ̀ ń tán làwọn fẹ́ fi ṣe sófin náà nípa àwọn fẹ́ di ẹni Ọlọ́run, àwọn fẹ́ súnmọ́ Ọlọ́run ọba àlá. Gbogbo wa la sì mọ̀ pé anabiwa Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run ọba rán sí wa, òun náà ni ó sì pè wá lọ bí tá a ti súnmọ́ Ọlọ́run ọba àlá. Ká lè wá mọ̀ pé ẹ̀sìn súfì ẹ̀sìn tó yàtọ̀ sí ẹ̀sìn tá ànábì mú wa ni. Gbogbo ẹni tó bá fẹ́ súnmọ́ lọ́wọ́ ọba àlá yóò gba true àwọn tí wọ́n jẹ́ olórí àwọn onísúfì, àwọn ṣéwù wọn, òun ni ó gbà ní òfìdé ẹni tí ó súnmọ́ Ọlọ́wọ́n ọba àlá. Wọ́n wàá ní pé kírú ẹni bẹ́ẹ̀ ni kọ́ wá gba ọwọ́, kọ́ gba ọwọ́ ipò òun fẹ́ dẹni Ọlọ́run ọba, òun fẹ́ dẹni Ọlọ́run ọba. Tọ́ a wàá béèrè pé anabiwa Muhammad sallallahu alayhi wa sallam sẹ́nìkan máa lọ gbọ́wọ́ lọ́dọ̀ rẹ̀ pé òun fẹ́ dẹni Ọlọ́run ọba kó tó di pọ́ dẹni Ọlọ́run ọba. Ìta àmọ̀ táwọn yẹn máa gbà lọ́dọ̀ ànábì ni kí wọ́n gbà sílámù. Tọ́ ìta tún lè sọ pé wọ́n tún máa ń ṣe lọ́dọ̀ ànábì òun ni tá a máa ń pè ní bẹ́ẹ̀à, òun ni bí káwọn èèyàn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé àwọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ ànábì pé àwọn ò ní sẹ́lẹ̀wọ̀n ọba mọ́, àwọn ò sì ní sẹ́bọ mọ́, àwọn ò ní jalè mọ́, àwọn ò ní ṣe sìnà mọ́, àwọn ó sì ràn wọ ànábì lọ́wọ́ lórí àwọn ọ̀tá. Eléyìí ni wọ́n máa ń ṣe. Eléyìí sì ni kò sẹ́ni tá a máa ń ṣe fún tó kọjá ànábì àtàwọn tí wọ́n bá tún jẹ́ olórí àwọn mùsùlùmí bíi pírẹsidẹ́ǹtì wa, àwọn tá a máa ń ṣe fún nìyẹn, bíi gọ́fúnà wa, àwọn tá a máa ń ṣe fún nìyẹn. Àmọ́ ká ṣe fún mọ́mú mọ́ṣáláṣí kan, àbí kí wọ́n ṣe fún àfa ìjọ kan, àbí mùdírù lẹ́kẹ́wù kan, eléyìí èèwọ̀ ni bí tìfáàkì ulama Islam, pẹ̀lú ìpanupọ̀ gbogbo àwọn àfa ẹ̀sìn pátápátá. Tọ̀ kátẹ̀ wá lélẹ́yìí táwọn eléyìí ń ṣe ní kátẹ̀ tó ń rọ eléyìí ní àbá tó ní pétọ̀ àkàn ni wọ́n dáadáa dálẹ̀ ni, èyí tí wọ́n ṣe tó yàtọ̀ sí eléyìí o. Ìgbọ́wọ́ pọ̀ fẹ́ dẹni Ọlọ́run ọba, òun lọ́ọ́ lọ gbà pé ẹ wàá rí i pé ń bẹ nínú àwọn ọ̀nà tí wọ́n máa gbà fi ń sin Ọlọ́run ọba. Ẹni tó bá fẹ́ dẹni Ọlọ́run ọba yóò ní òun fẹ́ dẹni Ọlọ́run ọba àlátọ̀rí kọ́tì ṣéèkì lágbájá lérí ojú ọ̀nà lágbájá ọmọ lágbájá. Kí ló dé tí wọ́n sọ pé wọ́n fẹ́ dà níyàn dẹni Ọlọ́run ọba lérí ojú ọ̀nà tànàbì? Kọ́dà tó bá sọ pé wọ́n fẹ́ dà níyàn dẹni Ọlọ́run ọba lérí ojú ọ̀nà Abubakar, ó ṣe big mistake. Àbí lérí ojú ọ̀nà Umar, ó ṣe big mistake. Ká tó wá sọ pé àwọn àfa ńlẹ̀ ńlẹ̀ ń bí báyìí tó ṣe pé àmọ́ bí tọrọ kálukú ọjà sí níwájú Ọlọ́run ọba. Eléyìí máa jẹ́ àmọ̀ pé ẹ̀sìn ọ̀tọ̀ náà ni ẹ̀sìn sufi àti gbogbo àwọn nǹkan tí wọ́n ya ní ara wọn. Tọ́ ẹlòmíì lè máa wò pé àwọn wo láwọn máa ń pè sufi, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí lónìí tí kìíní alimọ́mọ́ tí wọ́n ń pè sufi, àmì tó fi máa dá wọn mọ̀ wọ́n pọ̀ lóríṣiríṣi, oríṣiríṣi ìjọ níbẹ̀ lábẹ́ wọn, oríṣiríṣi ìjọ. Tá a bá wò ní Nàìjíríà yìí lásán gan, ìjọ tó yà lábẹ́ wọn tó bẹ lábẹ́ wọn lásán gan, wọ́n fẹ́ àfà tá a bá ní ká máa kàárì mẹ́jọ kà. Tọ́ nínú tó fi máa wá dá wọn mà, tó fi mọ̀ pé àwọn ẹlẹ́sìn sufi wọn ní Ìsìláàmù míì ni wọ́n mú wá o, wọ́n kàn dáwọ́ Ìsìláàmù bóra ni, ìgbàgbọ́ míì ní ń bẹ lábẹ́ Ìsìláàmù tí wọ́n ń ṣe, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn tí wọ́n bá ti jin dòń bẹ́ẹ̀, yàtọ̀ sáwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n wà ní kindergarten nínú àwọn ọmọlẹ́yìn wọn, ìsá àwọn yẹn là ń sọ o. Àwọn tí wọ́n ti dé yunifásitì nínú wọn, àwọn tí wọ́n ti dé ipò master nínú àwọn ọmọlẹ́yìn wọn, tí wọ́n ti dé ipò doctorate nínú àwọn ọmọlẹ́yìn wọn, tí wọ́n jẹ́ pé àwọn ni wọ́n mọ̀rú eléyìí, tó túmọ̀ pé àwọn ṣéwù àwọn ní nǹkan yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ náà tó bá dẹ̀ fẹ́ mọ̀ wọn náà ní tá a bá ń bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ìgbàgbọ́ wọn, ọwọ́ máa rí traces díẹ̀díẹ̀ tó bá súnmọ́ wọn dáadáa, wọ́n máa rí traces pé àwọn ìgbàgbọ́ yìí ń bẹ lára wọn lóòótọ́ tí wọn bá tiẹ̀ sọ míì jáde. Eléyìí ló fún wa pé ìgbàgbọ́ tí wọ́n ní ọ yàtọ̀ sí ìgbàgbọ́ èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó mú wa fún wa. Lára tó fi máa dá wọn mọ̀ láwùjọ, jẹ́ nǹkan fún wọn láwọn ìpọ̀júwe díẹ̀.
Tó lè súnmọ́ àwọn àfáà súnà kan tó ṣàlàyé fún ọ díẹ̀ sí. Ó rí i pé irú wọn náà máa ń wa tẹ̀sùbá sọ́rùn. Wọ́n wa tẹ̀sùbá sọ́rùn. Àwọn lè wá sókè tẹ̀sùbá bí 30 kí wọ́n wà sọ́rùn lẹ́ẹ̀kan náà, wọ́n máa wá fi sọ lákà, wọ́n máa fi sọ káàkiri. Kọ́lá wèrè tí wèrè bá ṣe bẹ́ẹ̀ yẹn sá fún ni. Ká tó wá lẹ́ni tó sọ pé òun ní làákàyè, kò yẹ ṣe pé làákàyè òun ti dàrú. Nínú àwọn tó bá ti rí kan da tẹ̀sùbá sọ́rùn bí kọ́lá bí yẹn bá da chain sọ́rùn tó da sọ́rùn bá mú lónìí, ó yẹ kí wọ́n ní pé nǹkan ti wọ agbárí rẹ̀, ó yẹ kí wọ́n gbé lọ yàbá pósì. Ká tó wá lẹ́ni tó wà tẹ̀sùbá sọ́rùn lọ́wọ́ wà sọ́rùn àfa, kọ́lá bí yẹn bá kó tẹ̀sùbá mẹ́ta sọ́rùn lásán ó yẹ kí wọ́n wò pé nǹkan ṣe. Nínú tó fi dá wọn mọ̀, nínú tó fi máa dá wọn mọ̀, irú wọn náà máa ń kólù káàkiri àdúgbò, wọ́n máa kólù káàkiri mí, wọ́n máa kó káàkiri mọ́sálásí, wọ́n máa ń lọ bí òde, wọ́n máa kólù káàkiri. Gbàtẹ́yìn sá àwọn ọmọ àwọn tá máa ń tẹ̀lé, àwọn tá máa ń lu bẹ̀m̀bẹ́ tẹ̀lé ó kú lẹ́yìn. So irú àwọn tí àwọn tá à ń pè ló ń àwọn sófìnù, ó ti yé tó pé àwọn anabiwa Muhammad kò fi lu yín sí ọlọ́wọ́n ọba rẹ̀. Ó lè rí inú tàn ànábì pé ànábì ń fìlù sí ọlọ́wọ́n ọba. Ó lè rí inú tàwọn sọ̀hábà kí wọ́n ń fìlù sí ọlọ́wọ́n ọba. Wọ́n á lọ bí ìyàwó méjì ìjòkó níbi ìpè àpèjẹ lànàbì lọ, ànábì ọ̀lọ́ lùlù ń bẹ̀. So kò sí ń tọ́jọ́. Bákan náà nínú tó fi máa dá wọn mọ̀, àwọn inú wọn ní àwọn òdì tó bá dá wọn mọ́ lásìkò kan, ó ra àwọn kan tí wọ́n tẹ̀ sọ́lẹ̀ báyìí bí ẹni tó fẹ́ sìnkú. Wọ́n tẹ́lẹ̀ wọn làwọn fẹ́ fi sin lọ́wọ́n ọba àlá. Níbo ni wọ́n ti rí eléyìí? Gbogbo eléyìí náà ọmọ túmọ̀ sí pé tí wọn náà bá wò dáadáa, tó bá wò kìlẹ̀ Islam, ọmọ pé eléyìí sàrẹ̀ ẹ̀sìn Islam, eléyìí sàrẹ̀ ẹ̀sìn Islam. Bí ìbá ṣe pé àwọn ẹni yìí yàtàkàlámúnà bí alìsìnàtìnà, wọn a máa sọ̀rọ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú ahọ́n àwa mùsùlùmí. Wàhún mi ń jìlì dátìnà, kọ́dà ìmúra àwa mùsùlùmí náà wọ́n múra ẹ̀ bá a ṣe rí làwọn náà ó ṣe rí. Àmọ́ ní ti ń bẹ nínú ìgbàgbọ́ wọn àtàwọn ẹ̀sìn wọn tá a máa rí, a mọ̀ pé látara eléyìí a mọ̀ pé àwọn eléyìí wọn è ṣe ẹlẹ́sìn mùsùlùmí èyí tó jẹ́ mùsùlùmí òdodo tí a gbọ́dọ̀ máa fi ṣe tẹ̀lé. Torí ìdí eléyìí, à ń sọ eléyìí fún àwa tí a jẹ́ mùsùlùmí, kẹ́sìn wa kọ́mọ́bà sọnù mọ́ wa lọ́wọ́, kọ́mọ́dé pé àwa dálì kìámà àmọ́ wa kábàámà pé a ṣe èèyàn sọ fún wa ni. Eléyìí lọ ìdí yìí la fi ń ṣe àwọn àlàyé yìí fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Nínú àwọn ìgbàgbọ́ àwọn ẹni yìí, ìgbàgbọ́ wọn pọ̀ tá a sì máa mú wá fún wa ní ẹyọ kọ̀ọ̀kan. Kọ́lọ́mọba subahana wa ta'ala kò jẹ́ ká gbàgbọ́ yé àwọn nǹkan tá a fẹ́ sọ. Àkọ́kọ́ nínú àwọn ìgbàgbọ́ tá a fẹ́ sọ ni pé ẹ rí i pé gbogbo wa ni a nígbàgbọ́ pé n tá a fi ń sẹ̀sìn òun náà ni alukur'an alkarim àti sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. N tá a fi ń sẹ̀sìn nù. Eléyìí nígbàgbọ́ gbogbo wa tá a dì mú. Ẹ wàá rí i pé ìgbàgbọ́ àwọn tí wọ́n jẹ́ oníṣòfè yìí lágbègbè ọ̀rọ̀ kùràhán àti sunna anabiwa Muhammad yìí, ìgbàgbọ́ tiwọn ó yàtọ̀ ń bíbáyìí. Tó túmọ̀ sí pé àwa mùsùlùmí ni a máa mú ẹ̀sìn wa látinú Quran, bákan náà ni a máa mú ẹ̀sìn wa látinú sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, bí tá a ti máa mẹ́sìn wa nù. Àmọ́ àwọn oníṣòfè yìí, wọ́n yẹn mú ẹ̀sìn wọn lódìdí láti bẹ̀ wọ́n. Wọ́n yẹn mú ẹ̀sìn wọn lódìdí láti bẹ̀ wọ́n. Àwọn a máa mú ẹ̀sìn tiwọn, ó ti yẹ, láti bí àyìnì níta máa ń pè ní alkash. Ìyẹn ni pé ntọ́ba ti já, tọ́ba tí wọ́n bá rí látọjú oorun, tọ́ba rí látọjú oorun, bígbà tí kan sọ pé ńgbà tó ń fẹ́ fún òun ní sọ̀látù lè fàátì, ó ti yé, ńgbà tó ń fún sọ̀látù lè fàátì fètètè báyìí lànàbí wá fóun, ìkànsì ló fún un látọjú oorun ni. So ti yé, irú àwọn nǹkan báyìí làwọn fi ń sin ọlọ́wọ́n ọba tiwọn, náà fi ń sin ọlọ́wọ́n ọba tiwọn. Nǹkan bá rí tọ́ bá jẹ́ pé bóyá wọ́n kàtàdé mo kì í ṣe pé bóyá wọ́n mọ̀ ní pé nǹkan bá tà ti rí inú kùránì, nǹkan bá tà ti rí inú sọ́nà làwọn gbọ́dọ̀ fi sin lọ́wọ́n ọba. Nǹkan bá rí láti ojú oorun àbí tí kanú àwọn wòlíì wọn bá sọ àbáwọn ṣéwù wọn bá sọ, nǹkan wọn fi sin lọ́wọ́n ọba ni. Nínú àwọn nǹkan tí wọ́n máa tún fi ń sin lọ́wọ́n ọba, tí wọ́n ibi tí wọ́n ti máa mú ẹ̀rí wọn, òun ni pé àdá òkú wọn máa mú ẹ̀rí wọn láti ibi tó bá dùn mọ́ wọn nínú. Nǹkan bá rí pé eléyìí máa dáa, eléyìí máa fáìn, eléyìí tẹ́yìn bá ṣe é bígbà tí wàhálà ń bẹ́ẹ̀ bó bá ṣe dùn mọ́ wọn sí náà, wọ́n sì fi sin lọ́wọ́n ọba. Òun lọ́fà tẹ́fẹ́ wọ́n máa lu bàdérì kí wọ́n làwọn bàdérì yin lọ́wọ́n ọba àlá. Wọ́n làwọn ń fi lù, wọ́n làwọn fi yin ọlọ́wọ́n ọba subahánahu wàtàhálà. Lẹ́ẹ̀fì máa rí nígbà míì tó sì pé ìmí nínú wọn ni tó bá kó sínú ilé báyìí, ó lè lo oṣù 2 kò ní jáde síta, yóò lòun ṣe kálíwà. Tó ti yé ìyìn má bí tẹ́sí rí pé anábìwá Muhammad sọlọ́lá àlùwàsálà àbí àwọn sọ̀hábà rẹ̀ tí ọlọ́wọ́n ọba lòun yọnu sí, wọ́n ń fi eléyìí wọ́n fi ń sin ọlọ́wọ́n ọba subahánahu wàtàhálà. Torí ìdí eléyìí jàmá, eléyìí ni àwọn tí wọ́n gbára lé. Èyí lẹ́fìí rí pé Nínú ṣe wọn, Kùránì ní àti súnà Anabi wa Muhammad kò ní ìtumọ̀ kan lójú méjèèjì. Tọ́mbà kan ń lò tí wọ́n fi tí wọ́n ń tu fún wa, tí wọ́n ń tu fún wa ni wọ́n ní àwọn bìlífù míì tí wọ́n gbà ní abẹ́, ló fi jẹ́ pé Kùránì ní lọ́dọ̀ àwọn tí wọ́n bá ti wọ dọ́kítọ́rẹ́tì nínú ẹ̀sìn yẹn, tí wọ́n ti gba dọ́kítọ́rẹ́tì nínú ẹ̀, àbáwọn tí wọ́n ti wọ mástà nínú ẹ̀sìn wọn yẹn, ó rí i pé tán bá máa tú Kùránì ní, wọ́n gbà pé Kùránì yẹn ní gbogbo tó wà lérí ẹ̀ àràfin lásán ni, ìmọ̀ zọ ìrírí bẹ́ẹ̀, ìmọ̀ bàtì ní lọ́dọ̀ wọn, wọn ó tú Kùránì lọ́nà míì. Lẹ́nìkan fi ń tú sófin, ó ní wọ́n ní ká sí sófin ń bẹnu Kùránì, ó ní pé torí pé Ọlọ́run ní pé sọ́ọ̀ wal Kùránì lè dékèrè, Ọlọ́run ọba ní sọ́ọ̀ tó wà ń bẹ̀ yẹn ní sófin lọ́lọ́run ọba ní ká sí ẹ̀rí nǹkan báyìí. So wọ́n sọ fún wa pé tí ń bẹ lérí àràfin Kùránì yẹn pé àwọn wọ́ọ̀dù Alukùránì yẹn, ìtumọ̀ yẹn, ìtumọ̀ nǹkan kanu, ìtumọ̀ kọ̀kọ̀ gẹ́ ń bẹ lọ́dọ̀ àwọn Ọlọ́run náà máa ń pè ní elémùlẹ̀ báàtì ni, ó ti ìmọ̀ bàtì ní ẹ̀yin náà mọ̀ gbélé ìlẹ́nu wọn dáadáa. Láfírí kan jò ní nígbà tí ń tú Kùránì, tó ń tú Kùránì, ó ní pé pàtó Ọlọ́run bá aláà sọ pé iná sọ́fà wàlùmọ̀rìwátà míṣà ìrìnlá, Ọlọ́run ní sọ̀fà, gbogbo ara làmọ́ tí ń jẹ́ sọ̀fà, kọ́dà wọ́n tó dé ájìrì ọmọ tí wọ́n ń pè ní sọ̀fà, òun náà ní òkè ibi tá a máa gùn tá a ti ṣe sáàyù tá a ti pọ̀ ṣẹ̀ṣẹ̀ àti máríwà. Òun wá fẹ́ tu, ó ní ìnà sọ́fà, ó ní àáfàá kan nú àwọn àáfàá ńlá nílùú Ìlọrin, wàlùmọ́rìhà wàlùmọ́rìwátà, àáfàá àgbà kan nú àwọn àáfàá Èkó, òun ni Ọlọ́run bá gbà lérò mẹ́ bó ṣe wá tútù kútù yìí tó fi kan lẹ̀ kàkà táwọn yóò tún ṣe bí kíni tí wọ́n tún wò pé tútù kútù eléyìí ó yẹ kéèyàn dán lẹ́gọ̀ọ́ ni pé ó lè rí stéèjì mọ́ sọ̀rọ̀ mọ́ àyàn tó ṣe kíni wọ́n tún gbà tí ń sọ. Eléyìí túmọ̀ sí pé Kùránì yẹn ni kìí ṣe kò ní túmọ̀ lọ́dọ̀ wọn, pàápàá jùlọ àwọn tí wọ́n bá ti dépò ọ̀gá láàrin wọn. Tó bá ṣẹ̀ ń bọ̀ láti ilẹ̀ ò lè rí nǹkan tá à ń sọ yìí, ó dìgbà tí ìwọ tó bá dé òkè tọ̀. Eléyìí jẹ́ kan nú àwọn ìgbàgbọ́ wọn tí a fẹ́ sọ. Torí ẹ̀ nínú tó fi gẹ̀ẹ́tì àárín yìí dáadáa ni pé gbàmí tó máa ń tú Kùránì báyìí, ó rí i pé wọ́n máa fún ní ìtumọ̀ oríṣiríṣi, àwọn ìtumọ̀ tí ò sí ń lù yìí ni wọ́n sì kíni ni wọ́n máa fún ìtumọ̀ Àlùkùránì, wọn ò ní tún tó hàn níbẹ̀ èyí tí wọ́n rí yàn ó ti yé. Nínú àwọn ìgbàgbọ́ àwọn ẹni yìí, wọ́n ní àwọn ìgbàgbọ́ lóríṣiríṣi, kọ́dà àtà tó fi dérí Ọlọ́run ọba àlá, wọ́n ní ìgbàgbọ́ èyí tó yapa sí ìgbàgbọ́ àwa mùsùlùmí òdodo. Nínú àwọn ìgbàgbọ́ wọn èyí tí wọ́n ní sí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, wọ́n ní ìgbàgbọ́ kan tá a máa ń pè ní alḥululiyya, ìgbàgbọ́ pé Ọlọ́run ọba ó ti yé ọ̀sọ̀kalẹ̀ sára ẹnìkọ̀ọ̀kan wa. Ìyẹn ni pé tí ìyẹn bá jẹ́ onísúfí tó àfa tó gbópọn dáadáa, tó ti wà sọ́là, yóò di Ọlọ́run, Ọlọ́run náà ó di, yóò di Ọlọ́run, Ọlọ́run náà ó di. Wọ́n gbà pé gbogbo ẹni tó bá ti wà sọ́là, wọ́n náà sábà ń gbọ́ gbólóhùn yẹn, ìtumọ̀ tí ń bẹ lábẹ́ pé yẹn wà sọ́là, ìtumọ̀ rẹ̀ ni pé ó ti di Ọlọ́run ọba, Ọlọ́run ọba náà di ọ. Tó túmọ̀ sí pé ẹni tí ń bá di Ọlọ́run ọba yìí lọ́dọ̀ wọn gbà pé yóò máa rí kọ̀kọ̀, ìmáa rí kọ̀kọ̀, ìmáa rí ntọ́pamọ́, ìmáa rí ntọ́pamọ́ nínú àwọn ìgbàgbọ́ wọn lélẹ́yìí. Eléyìí náà sì ni tí wọ́n náà bá wò dáadáa, tó bá ṣàkíyèsí pápá ju wọ́wọ́ tó bá ń bá wọn rìn àbí tó ń gbọ́rọ̀ wọn dáadáa, ó rí pé eléyìí máa jẹ jáde nínú ìṣe wọn. Ẹlòmíì ọ̀sán gbà míì yóò ní àwọn wòlíì kan ń bẹ tó ṣe pé ìta bá rí lọ́lọ́wọ́n ọba rí, ìtí wọ́n bá sọ lọ́lọ́wọ́n ọba sọ. Àwọn wòlíì kan ń bẹ tí wọ́n bá wọnú lahul mahfuz, ìyẹn ni pé ibi tọ́lọ́wọ́n bá kọ gbogbo iṣẹ́ wa kádàrá kálukú sí. Àwọn wòlíì yẹn tó bá wo bẹ̀ tán bá rí pọ́lọ́wọ́n ọ̀fẹ́ ṣe kinní kan, wọ́n sọ pọ́lọ́wọ́n ọba ṣe é, sàtíà ṣe é tọ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn eléyìí wọ́n tún rí ní táwọn ànábì ọlọ́wọ́n ọba ò rí, àwọn eléyìí wọ́n tún lè sọ ní táwọn ànábì ọlọ́wọ́n ọba ò sọ. Tọ̀ ó túmọ̀ sí pé ìgbàgbọ́ tí wọ́n ní sọ́lọ́wọ́n ọba ní gbogbo ẹni tó bá ti wà sọ́là lọ́dọ̀ wọn, ìgbàgbọ́ yẹn ni pé ẹ̀yin nìyẹn náà ó dọ́ ọlọ́wọ́n ọba ni. Òun ní fún wọn sọ pé húwà, kọ́lá tí yẹn bá fọwọ́ kan àyè obìnrin, òun ní húwà ni. Níjọ́ tó ọba tó bá mọ̀ pé àyè obìnrin lọ fọwọ́ kan, ó tí ì wà sọ́là nù. Wàláì lè azim, ẹjẹ́ á lọ síwádìí dáadáa, ẹ̀ rí i pé bó ṣe rí ni mò ń sọ yìí. Ó ti yé, bó ṣe rí ni mò ń sọ yìí. Àìmọye ìsọkúsọ tẹ́ ẹ̀ máa gbọ́ nínú àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n máa sọ jáde lẹ́nu nínú wáàsí wọn, ẹ̀yìn tẹ́ bá súnmọ́ wọn dáadáa, ẹ̀ bá wọn kà yí pàdé. Nínú àwọn ìgbàgbọ́ tí wọ́n ní lágbègbè eléyìí tó tún kù díẹ̀ káàtó, wọ́n gbà pé nínú èrò wọn, wọ́n gbà pé táwọn bá fẹ́ di súfì gidi, táwọn dẹ̀ fẹ́ di wòlíì, àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa ń lé ni pé káwọn lọ wà nípò àwọn ànábì Ọlọ́run.
Tẹ́ bá wá kó ń bẹ̀ báyìí, káwọn padà wá lọ wà ní ipò àwọn èèyàn ní mọ̀kọ́mù olóhìyà, ipò ọlọ́wọ̀n ọba gangan, àbí mọ̀kọ́mù rògbòbíyà, ipò ọba pé ọba ọlọ́wọ̀n ọba ní ń darí ayé. Wọ́n ní máa fẹ́ káwọn ṣe kínni, káwọn lọ wà nípò rẹ̀. Nínú àwọn táàfin mọ̀ báyìí, ìkànnù àwọn àfa àwọn tó jẹ́ àfa tó jẹ́ pé nínú àwọn ọ̀gá àwọn ìpìlẹ̀ ni wọ́n ń pè ní yẹnì Albastomi, Abu Yazid Albastomi, inú àwọn tí wọ́n sẹ̀mí ní sẹ́ńtúrù ẹlẹ́ẹ̀kẹta ìjìra ni. Ó sì jẹ́ ọ̀gá kan gbòógì nínú ọ̀rọ̀ àwọn nírọ̀dọ̀ àwọn oníṣòfin. Ẹ̀yin náà ẹja gbọ́rọ̀ rẹ̀ tó sọ ká lè mọ̀ pé àwọn ẹni yìí, ìgbàgbọ́ wọn ọ yàtọ̀ sí gbàgbọ́ àwa mùsùlùmí. Wọn èyí kàn fi hàn níta lọ́pọ̀lọpọ̀, àmọ́ ẹ̀ máa rí tí ọmọ jẹyọ nínú àwọn èsè wọn. Ẹ̀rí pàmò wọn ló ti sọ tí lọ́sọ tí ẹ bá súnmọ́ wọn dáadáa, lọ́sọ tí wọ́n sọ tí wọ́n sọ di nǹkan tí ò ní kàkún, tí wọn ò ní kàkún sí. Wọláì wọ́n máa mọ títọ́ ikú àfa àtẹ́wẹ́ tẹ́lẹ̀ máa ṣe síkìrì gan báyìí, yọ ẹ̀rí tí ọmọ rùn lẹ́nu ẹ̀, tí ọmọ rùn lẹ́nu ẹ̀. Wọláì eléyìí ń ṣẹlẹ̀ léyìí tó ṣe pé a fi mọ àmọ̀dájú tí à ń sọ. Ibà sọ fún wa ń jọ kan náà rí pé ìkànnì wọn kọ́ ló ní pé ẹ̀kọ́yìn sọ́lọ́wọ́n ọba, ẹ̀kọ́yìn sọ́lọ́wọ́n ọba. Ẹ bá kọ́yìn sọ́lọ́wọ́n ọba tán, tẹ bá fẹ́ ráyé, ẹ kọ́kọ́ kọ́yìn sọ́lọ́wọ́n ọba. Tẹ bá kọ́yìn sọ́lọ́wọ́n ọba tán, kẹsẹ̀sẹ̀ wá kọjú sọ́lọ́, ẹ bá ráyé tán, kẹsẹ̀ wá kọjú sọ́lọ́wọ́n ọba lá. Abu Yazid al-Bastami ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àwọn tíra rẹ̀, ó ní rọ̀fà àní mọ́rọ̀tán fa àkọ́mẹ́ni bẹ́yìn nàyàdé. Ó ní ọlọ́wọ́n ọba ọ sọ fóun, ọlọ́wọ́n ọba subahana wa ta'ala ó gbé òun sókè níjọ́ kan, ó wá gbé òun sẹ́gbẹ̀ẹ́ ara rẹ̀. Nígbà tí wòlíì rẹ̀ lágbára tó ṣe àwọn wòlíì gbàngbà, nígbà tó lágbára ọlọ́wọ́n ọba gbé, nígbà tó gbé po rẹ̀ báwo bá gbé sẹ́gbẹ̀ẹ́ ara rẹ̀, ó fi sẹ́gbẹ̀ẹ́ ibi tó wọn ọlọ́wọ́n ọba wà. Wọ́kọ́ọ̀lá lé ọlọ́wọ́n wa ń sọ fóun pé yá abá Yazid, ìrẹ́ Abu Yazid, inna khaliki, àwọn ẹ̀dá mi, yuhibbuna an yarawka, wọ́n nífẹ̀ẹ́ káwọn orí ọ. Fakulitu, olóhùn wa sọ fọlọ́run bá tọ́lọ́run bá sọ báyìí fóun, òun wá ní pé zayyini zayyini bí wàhádàáni ìyá ti kà, ìrí ọlọ́run ọba sẹ́mi lọ́sọ̀ọ́ pẹ̀lú ìjásòrí ọlọ́run ọba. Yẹn ni pé àṣọ ìbú ọlọ́run ọba sì jáso nínú ìjọsìn. Bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kó o ṣe èmi náà, mo fẹ́ kó o ṣe èmi náà. Bákan náà wà albisni ànàníyàtàkà, mo fẹ́ kiri ọlọ́run ọba kọ́ wọ̀ mí ní ìjẹ́ pé ìwọ lè mi, èmi náà nìwọ. Ntọ́ ọba pè fún rẹ tó fẹ́ kọ́ jẹ́ tiẹ̀ kọ́ máa jẹ́ tèmi náà. Ẹ̀rọ ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ burúkú eléyìí ni inú àwọn ọ̀rọ̀ tí ó sọ. Ibn Arabi, ìkànnú àwọn àgbà òfin òní sófin náà ni, ìlú Damascus ló kú sí tí wọ́n sin síjọ́ tó kú jọ̀nà lọ́hùn. Òun náà sọ nú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé ó ní arọ́bù abudun, nígbà tóun náà ti di tọ́fà tó ti wà sọ́lá àtánù o. Ó ní arọ́bù abudun, ọlọ́wọ́n ọba ẹrú ni, wàlẹ̀ abudu rọ́bù, àwọn ẹrú ọlọ́wọ́n ọba ọlọ́run làwọn náà. Ó ní yá alẹ́ ìtàṣírí minal mukallaf, ó ní kẹ́ ẹ ọmọ sí mi ò tí mo wá jẹ́ kan nínú mukallaf, nínú àwọn tó ti bí kíni tí wọ́n la ẹ̀sìn yẹn ni pé tí wọ́n la ẹ̀hún. Ó ní yá alẹ́ ìtàṣírí minal mukallaf, ta ọmọ sí mi ò tó ta lẹ́ni tó ṣe pé wọ́n ṣe kíni wọ́n la ẹ̀sìn bọ̀ lọ́rùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìdẹ́kọ̀ kankan yẹn, àwọn náà ṣe kíni ní wọ́n fi ṣe kíni náà lẹ̀sìn bọ̀ lọ́rùn. Òun ò sínú àwọn tí wọ́n ṣe kíni tí wọ́n la ẹ̀sìn bọ̀ lọ́rùn. Bá sì máa wá rí níṣiríṣiríṣi nínú àwọn ọ̀rọ̀ wọn. Àwọn kan náà ń bẹ ní kàràkàrà Ìlọrin bẹ̀ wọn, òfin ń bẹnu wọn, wọ́n ti àwọn bíi mélòó kan ti kú nu wọn pé ìsọkúsọ yìí ó ní agbára gan, kọ́lọ́run bá kọ́mọ́sà sọ̀wá kúrò níbẹ̀. Inṣàlá a máa dúró báyìí, tó bá tún di tọ́lọ̀ bá tún gbà á láyè.